Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo ojú tí ń wò mí nílé lóko nínú àjò ọ̀dẹ̀dùnbí. Orúkọ mi ni Onímọ̀ Guru Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá níyìn Honorable Lẹ́kùtì àti àwọn tó bẹ́ẹ̀ lé agodo níyì. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gáàgó jùlọ bá tó ti ń sọ ọ́ láti gbà níwá tí di wákàtí àti ọ̀wọ̀ yìí. Ọpẹ́ ni fún Ọlọ́run ọ̀gá ògo jùlọ. Tó ní èní, gẹ́gẹ́ bí ti máa ń mú àwọn ètò àwọn akọni ènìyàn wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ tí a fi ń pàṣẹ àkíyèsí láti rí ẹ̀kọ́ kọ́ láti ara wọn. Tó ẹni tí mo máa ní ọ̀sẹ̀ yìí, òun náà ni olóyè tuntun èyí tí ààrẹ wa tuntun ṣe yàn gẹ́gẹ́ bí Major General tí Lágbájá tí wọ́n ṣe yàn sí orí ipò. Wọ́n bí àwọn bàbá yìí ní February 28, 1968. February 28, 1968 lọ bí àwọn bàbá yìí ní tó túmọ̀ sí pé according to the internet, bí ọjọ́ bí wọ́n ṣe lọ ní ilé yìí. Nígbà tí mo tú kẹ̀kẹ́ ìrìn àjò wọn wò, gẹ́gẹ́ bí mo ti máa sọ pé date tó bí wa sáyé yìí, date of birth wa yìí, òun ló máa sọ bí ẹ̀dá fẹ́ ṣe rìnrìn àjò ẹ, nítorí pé àwọn kan máa sọ pé ẹ kádàrá yàrá o, kádàrá yàrá o. Kádàrá tá à ń sọ nípa ẹ̀ yìí, kádàrá tá à máa ń pèpè yìí, àyálò èdè ni, kì í ṣe èdè wa, kì í ṣe èdè wa nílẹ̀ káàrọ̀ òjìrè. Èdè Lárúbáwá ni kádàrá. Tí a bá fẹ́ pè ní èdè tiwa, a máa ń pè ní àkọọ́lẹ̀, tàbí ká pè ní àkúnlẹ̀yàn, tàbí ká pè ní àkọsẹ̀jayé. Bẹ́ẹ̀ ni, àkọsẹ̀jayé. Tó bá sọ nípa àkọsẹ̀jayé, kò dìgbà tí a bá gbé ifá sílẹ̀ tí a ná pẹlẹbẹ ká tó wọ àkọsẹ̀jayé ọmọ ẹ̀dá. Àwọn tẹkinọ́lọ́jì ìgbàlódé wà tẹ́ pé a fi ń wo àkọsẹ̀jayé. Lára wọn ni date of birth wa, tó yẹ pé month of birth ayé ló máa indicate ìrìn àjò àárọ̀ bá bá ṣe lò ó, day tó bí asáyé ló máa indicate ìrìn àjò ọ̀sán bá bá ṣe lò ó, year tó bí asáyé ló máa indicate ìrìn àjò ọjọ́ alẹ́ bí a máa ṣe lò ó. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ àti àlàálẹ̀ lórí ìrìn àjò àwọn bàbá wa Major General tí Lágbájá, tí wọ́n tó yẹ jẹ́ gbogbo lórí ọ̀gá ológun tó ṣe yàn gẹ́gẹ́ bí olóyè tuntun. Nígbà tí mo wo ìrìn àjò àwọn bàbá yìí, mo rí pé kádàrá ṣe wọ́n lóore. Nígbà tí mo wo ìrìn àjò àwọn bàbá yìí, mo rí pé nọ́mbà ṣe wọ́n lóore. Nígbà tí mo wo ìrìn àjò àwọn bàbá yìí, mo rí pé àkọsílẹ̀ ti dájú pé ohunkóhun tí ẹ̀dá bá fẹ́ jẹ́ láyé yìí, bó ti kó rí yóò jẹ́, bó ti kó rí bí tí ẹ̀dá bá fẹ́ jẹ́ láyé yìí, bó ti kó rí yóò dé ibẹ̀. Bẹ́ẹ̀ ni bí ìrìnàjò ẹ̀dá ṣe wà nínú ayé yìí nìyẹn. Ẹlòmíì gbórúkọ ẹ̀ nígbà àárọ̀ rẹ̀, ẹlòmíì gbórúkọ ẹlòmíì nígbà ọ̀sán rẹ̀, tẹ́gbẹ́ nígbà alẹ́ rẹ̀ ṣe máa gbórúkọ ẹ̀ máa pa níbo ni irú ẹni wà láti jọjọ́ yìí tí a ti ń wá, tí a mọ̀ pé irú ẹ̀ báyìí ni ẹni yìí jẹ́. Gẹ́gẹ́ bí ìrìn àjò bàbá yìí ti làálẹ̀, gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀, gẹ́gẹ́ bí ọjọ́ ìbí wọn, ìrìn àjò wọn gẹ́gẹ́ bí ọjọ́ ìbí wọn, ó fi ìdí múlẹ̀ pé bàbá yìí jẹ́ akọni ènìyàn tó pé kò ẹni tí kò gba gbẹ̀rẹ́. Bẹ́ẹ̀ ni, ẹni tó pé kò gba gbẹ̀rẹ́, ẹni tó pé kò gba wèrè mẹ́sìn, ẹni tó jẹ́ pé no is no, yes is yes. Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ parọ́ fún yín. Ṣẹ́rí ìjọba tó ta ṣe wọrí ẹ̀ yìí, ó máa dára, ààbò tó péye ó sì máa wà. Kí ló fà á? Tí irú àwọn bàbá yìí bá ṣì ń wà lórí ipò gẹ́gẹ́ bí olórí ogun, gbogbo jẹ́ tẹlọ́run, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ ó máa gbádùn.
Irú ẹ̀yà orílẹ̀-èdè bẹ́ẹ̀, wọ́n máa ní ìfọ̀kànbalẹ̀ nítorí pé ẹ lè ní gọ́ọ̀mẹ̀ntì tó dáa kẹ́ máa rí àwọn tó dáa ní abẹ́ wọn. Tí gọ́ọ̀mẹ̀ntì bá ti wà òkè, tí gọ́ọ̀mẹ̀ntì dáa, ẹ máa rí àwọn tó dáa ní abẹ́ wọn pẹ̀lú, nítorí pé wọ́n jọ ń rìn papọ̀ ni. Òru àti òkùnkùn, ẹ jẹ́ sọ pé òkùnkùn àti mọ́lẹ̀ wọn ò ní jọ ṣe, àmọ́ tí mọ́lẹ̀ àti mọ́lẹ̀ bá ríra wọn, rẹ́gí ṣe rẹ́gí ni. Tí òkùnkùn àti òkùnkùn bá ríra wọn, gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni. Bẹ̀t lórí ìrìn àjò tí àwọn bàbá Major General yìí tó ṣe dó sórí àléfà yìí, wọ́n máa ṣiṣẹ́. Gbogbo ẹni mo fi sọ, wọ́n máa ṣiṣẹ́. Tí wọ́n fi ṣiṣẹ́ ni pé according to the internet, nǹkan tí mo ń wò nínú ìrìn àjò wọn, nọ́mbà ṣe wọ́n lóore, ìtamọ̀ sí kádàrá ó gbè wọ́n, nítorí pé oyè tó ṣe jẹ, a rí àwọn ogunlọ́gọ̀ àwọn ènìyàn tó yẹ kí wọ́n mú tí wọ́n mú wọn, tó pé bàbá yìí ni wọ́n mú. Mo sì rí ìràwọ̀ tó support bàbá yìí pé òun ló kàn, gẹ́gẹ́ bó ṣe kan àwọn bàbá wa, Your Excellency Bọ́lá Tinubu, our new president. Gẹ́gẹ́ bí wọ́n sọ pé àwọn olóko tó sì kàn án lóòótọ́, bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ náà ni ìràwọ̀ náà pọ̀ tí Major General yìí náà pé òun ló kàn. Ẹni pé nǹkan rẹ̀ yóò máa kọni kálukú wa láti wákàtí yìí lọ, nítorí pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni, rẹ́gí ṣe rẹ́gí ni. Nígbà tí mo wo date bàbá yìí pé, ah, definitely bàbá yìí ṣe ready láti ṣiṣẹ́ lóòótọ́ ni. Nígbà tí mo wo date wọn, tó túmọ̀ pé kò ẹgbẹ́ mo sọ ṣáájú pé yes, bàbá yìí yes ẹni nú ẹ̀ náà ni, kò gbárẹ́gbè bó tẹ́ pé a ti mọ̀ pé àwọn ológun tẹ́tẹ́ wọn gbárẹ́gbè tẹ́tẹ́lẹ̀, but eléyìí kì í ṣe tó lè máa ṣe ẹlẹ́yàmẹ̀yà, ẹni tó pé ó máa ṣiṣẹ́ dé ibi àmì ni táwọn pé ẹni ṣiṣẹ́, òun kọ́ ló máa sọ pé òun ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ ń rí iṣẹ́ lè máa mọ̀ pé bàbá àwọn ṣiṣẹ́, nítorí pé àsìkò tí àwọn ìràwọ̀ yìí gbé yìí, àsìkò tí tẹ máa rí iṣẹ́ ọwọ́ ẹ̀ dáadáa ni. Ọlọ́run gbọ́, sátì ń gbọ́, gbogbo ẹnu mo fi sọ. Ẹkú ti mọ̀ nígbà tí wọ́n pa tí mo gbà tó mú gbà pé yóò wọlé, ẹ má mi kan, ẹ fẹ́ kán balẹ̀. Àwọn èèyàn rò pé kí n ṣé ọ̀gbẹ́ni ṣé ó san ara ni, ṣé kò mọ̀kọ́ tó lọ ní ìgboro ni, kò mọ̀kọ́ tó lọ láàrin ìlú ni, ṣé kò padà wọlé náà ni? Ó padà wọlé. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀, bàbá ló kan, ó dẹ̀ ti kan náà nù. Lágbára lọ, nǹkan rẹ̀ yóò máa kọlu kálukú wa. Bẹ́ẹ̀ tí bí tí mo ń bọ̀rọ̀ lọ́bẹ̀ ni pé mo fẹ́ kí gbogbo Nàìjíríà ní àpapọ̀, mo fẹ́ kí wọ́n fi ọkàn balẹ̀, kó fi inú kan ọkàn kan, kó fi tẹ̀lé ìrìn àjò bàbá yìí, ìyẹn Major General tó jẹ́ dórípò yìí, pé ó máa ṣiṣẹ́ takuntakun. Èmi ò mọ̀ rí o, but gẹ́gẹ́ bí kan tí mo rí nínú ìrìn àjò wọn, pàápàá jùlọ ọjọ́ alẹ́ wọn tó wọ́n tó àlọ́jọ́ alẹ́ báyìí, báyìí máa ṣiṣẹ́, ó dẹ̀ fi hàn. Kódà gan bí 2023 lọ́wọ́ yìí, nígbà tó máa máa tó 2025, 2025, 2 years to this time, ẹ máa tún wọ nǹkan, ẹ máa padà máa rí àwọn nǹkan tí bàbá yìí ti gbé ní àrà tó ti ṣe. Ẹ máa padà máa rí pé, ah, wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ nígbà náà lọ́hùn in 2 years ago, ah, pé bàbá máa ṣiṣẹ́. Àgbà tó ń padà ríṣẹ́ tó ṣe náà, ó máa ṣiṣẹ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún wa, jẹ́ ká fi ọkàn balẹ̀ ní orí ẹ̀. Tọ́ àwọn àkíyèsí tí mo fẹ́ pè á sí lórí ìyànjú bàbá yìí náà ni mo ti pè á sí àkíyèsí yìí. Ṣé rí gẹ́gẹ́ bí iṣẹ́ bàbá yìí, kò ṣe mistake lórí iṣẹ́ ológun tó yàn láàyò, kò ṣe mistake. Ọ̀nà ẹni, ọ̀nà ẹni. Àwọn tó bá ti mọ bàbá yìí dáadáa láti ìgbà èwe ẹ̀, wọ́n á rí pé everything with action ni, anything with action ni, anything with action ni. Kò ọ̀n bá bàbá lágborí láti ìgbà èwe ẹ̀ títí di ìgbà tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ ní wákàtí àtọ̀wọ̀ yìí. Àwọn èèyàn lè jẹ́rìí sí náà tó ti súnmọ́ dáadáa sẹ́yìn sẹ́yìn pé tọ́ lóòótọ́ ni ọ̀gbẹ́ni ọ̀jọ̀gbọ́n yìí ń sọ lórí ìrìnàjò Bàbá Major General yìí lóòótọ́ ni, nítorí pé iṣẹ́ ológun tó ń yàn láàyò, ọ̀nà wọn ni. Ẹ rí pé ẹ wo bó ṣe gbó ní àárọ̀ lọ́sàn-án, tó wá pa tó wá tún gbé wọn jù bẹ́ẹ̀ lọ ní ìgbà alẹ́ wọn. Ohun tá à ń sọ nìyẹn wípé ó máa ń da kí ẹ̀dá yan future work, kí ẹ̀dá yan iṣẹ́ tó máa jẹ́ iṣẹ́ ayò rẹ̀, tó pé iṣẹ́ tó máa báyàn talẹ́, iṣẹ́ tó máa báyàn di alẹ́, iṣẹ́ tó máa báyàn di ọjọ́ ogbó, kí ó máa dá kí èèyàn yàn láti ìbẹ̀rẹ̀. Bó jẹ́ business náà ni, kí èèyàn ti yàn dáadáa láti ìbẹ̀rẹ̀. Kì í ṣe pé bí a máa ṣe all jack trade, kò ní sí ẹ ní ibẹ̀ rárá àtọ̀. Ẹ rí pé ìgbà tí mo sọ lórí ìránṣẹ́kùnrin Trinity Guy, mo ní pé iṣẹ́ tó yàn láàyè comedy yẹn kò lọ títí, fún ìgbà díẹ̀ ni, fún ìgbà díẹ̀ ni. But ẹ ìgbà tí mo sọ lórí ti àwọn bàbá Major General yìí sìn, mo ní pé iṣẹ́ tó yàn láàyò, iṣẹ́ tó ń bá yàn talẹ́ ni. Ṣé kò bọ́n talẹ́ báyìí sìn? Ẹ wọ ẹyin wọn wo bí a kò gún régé báyìí, ó gún régé. Nítorí pé kí ni? Iṣẹ́ tó yàn láàyò, tó jẹ́ iṣẹ́ tó yàn láàyò, iṣẹ́ tó yẹ pé iṣẹ́ ọ̀nà wọn ni. Kò dìgbà tí wọ́n bá ṣẹ̀ tún sọ fún wọn, kò dìgbà tó bá ṣẹ̀ tún sọ fún yín kẹ́ tó mọ̀ pé ọ̀nà ni iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ ni táwọn gan mọ̀ pé yes, lóòótọ́ àti lódodo, iṣẹ́ tí mo ṣe yìí, ọ̀nà mi lóòótọ́. Àwọn gan wọn dẹ̀ regret, wọn dẹ̀ fi gbà kan regret nígbà tó ti wà ní ẹni iṣẹ́ pé kí tí mo ní kí má ti yan iṣẹ́ ológun ní ayò fún mi rárá àtọ̀. Àmọ́ mò ń pẹ́ sí àkíyèsí lórí ohunkóhun tí a bá ń ṣe ní ọ̀nà wa, ní ìgbésí ayé wa, ká rí pé ó jẹ́ ohun tó tọ́ àti ohun tí ó yẹ láti ṣe àti láti dá ọwọ́ lé. Nípàdé yìí, kò lè jẹ́ pé kéda ẹ̀dá lè máa kùnà bí èéfín nínú ìrìn àjò rẹ̀. Bí máa ṣe fi àdàgbà tẹ̀ ní tó tẹ̀sílélẹ̀ yìí, tí a bá ní ìbéèrè láti béèrè, ẹ̀yẹ pè mí sórí fọ́nrán tẹ́ fi wò mí yìí, nọ́mbà mi wà ń bẹ̀, nọ́mbà mi ló ń lọ, ló ń lọ, ló ń bọ̀ yìí, line mi nìyẹn. Ẹ pè sórí line yìí, ohun tí a bá fẹ́ pè tàbí tó bá rú wa lójú lórí ìrìnàjò ìgbésí ayé wa ni, àbí lórí ìrìnàjò ọmọ wa ni, àbí a fẹ́ ṣe ó ṣe pàtàkì kan ni, àbí a fẹ́ ṣe ìgbéyàwó ni. Ìwọ tó jẹ́ obìnrin, ó fẹ́ mọ irú ẹ̀yà ọkọ tó fẹ́ fẹ́, ó fẹ́ mọ irú èèyàn tó jẹ́, àbí ìwọ tó jẹ́ ọkùnrin, ó fẹ́ mọ irú èèyàn tí ìyàwó ẹ jẹ́, kí ẹ tó fẹ́ra yín, kí ẹ tó ṣe wedding. A ní àǹfààní láti béèrè sí i, àbí course tó fẹ́ ṣe ní institution ló fẹ́ mọ̀ sí ni déédéé náà ni, àbí ó fẹ́ sílé ni, àbí ó fẹ́ ṣe foundation ni. Ẹlòmíràn ṣe foundation, tó bá parí ilé ìtàn, nǹkan ló máa gbénu ilé yẹn. Wọ́n ní àwọn ayé ló pa, gbọ́láyé náà wà tó ti pa. Bí ebi àfọ́fà, àìmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá tó ti kú láyé yìí, àfọ́fà àti àìnímọ̀ ló ti pa ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì dànù. Àfọ́fà àìnímọ̀ ló ti sọ ẹlòmíì di ẹdun arinlẹ̀. Àfọ́fà àti àìnímọ̀ ló ti sọ ẹlòmíì di ẹni àná láìkú ẹ̀. Wọ́n ní pé lágbájá ni ọ̀yẹ́ máa ti kò sọ̀rọ̀ lọ́rọ̀ wọn, wọ́n ti kú o, bẹ́ẹ̀ tí wọ́n ti ṣe kí ni, ìgbà ti lò wọ́n mọ́ ìgbà tó sì yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé kí ni, nítorí àìní ìmọ̀. Bẹ́ẹ̀ ni, àìní ìmọ̀. Ẹlòmíì ó yẹ kó ti dá dúró kó máa sin ara rẹ̀, ó sì ń sin ìjọba. Ẹlòmíì kò yẹ kó máa sin ara rẹ̀, ó yẹ kó wà ní ọ̀dà èèyàn ni. Wọ́n ti gbé ọmọọba fọ́ṣun, ọmọọba wọ́n ti gbé ṣé kí ni, wọ́n ti gbé fún Ọ̀ṣun, tó sì yẹ kó rí bẹ́ẹ̀ rárá nínú ìrìnàjò ayé ẹ̀dá. Kí ló fà á? Nítorí pé àìní ìmọ̀ ni. Ìdí nìyí tí mo fi máa ń mú àwọn èèkànnì ètò ní tí mo fi máa ń ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, ká lè rí ọgbọ́n àti ẹ̀kọ́ máa kọ́ láti ara ohun tó ṣẹlẹ̀ nínú ayé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ, a máa kọ́ ẹ̀kọ́ láti ohun tó ṣẹlẹ̀ nínú ayé yìí. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ohun tí màá mú wá, mo fẹ́ sọ lórí ààrẹ wa tuntun, Bọ́lá Ahmed Tinubu. Mo fẹ́ sọ̀rọ̀ ní orí ẹ̀ nígbà tó lọ ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Màá mú ètò yìí wá. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú gbogbo àlàálẹ̀ tí bàbá yìí nífẹ̀ẹ́ láti ṣe gbogbo ọ̀sẹ̀, màmá ní ọ̀sẹ̀ tí tó ń bọ̀. Kí Ọlọ́run bá ọlọ́jọ́ ni kó ṣọ́wájú ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ, kí a rí ìgbàlò nínú ayé yìí. Tọ́, èmi náà sì ní tí ń tòótọ́, orúkọ mi kò tí ì yí padà.
Orúkọ mi náà ni onímọ̀ Guru Ibitayo Joshua. Á tún máa pàdé nígbà kan náà. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.